A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ibi tó bá ọ̀rọ̀ brother wa dé, ìyẹn Mr. Azeez Adégbọlá. Láàárọ̀ yìí, ọ̀rọ̀ méjì ni a fẹ́ sáré yà lórí ẹ̀. Ọ̀rọ̀ méjì la fẹ́ sáré yà lórí ẹ̀. Wọ́n ní à ń pè lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ máa ní aró nínú. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bọ̀, bí mo yẹ bẹ̀rẹ̀ topic yẹn, mo rí pé wọ́n flag wa, wọ́n flag wa. So àmọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, àmọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, but a rí pé wọ́n flag wa bá ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. So now a fẹ́ continue lórí ọ̀rọ̀ yẹn. Number one, nǹkan tó jẹ́ major thing tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni pé mo gba Ọlọ́run gbọ́ pé lórí court case yìí ní a máa gbọ́ èsì ayọ̀, torí pé kí ni, láti bí àwọn àti fẹ́ pé ọjọ́ 5 sí 6 báyìí, tí n bá ṣe mistake, tá a ti ń bẹ Ọlọ́run, tá a dẹ̀ ń bẹ ènìyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́lọ́run sọ pé tí a bá bẹ òun tán, ká tún bẹ èèyàn. Ara pé tá a bá bẹ Ọlọ́run tán, ká bẹ èèyàn, òun ló dífá fún pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ́ lọ. So ohun tí mo fẹ́ mú jáde ní àárọ̀ yìí òun ni wípé a gba Ọlọ́run gbọ́ pé pẹ̀lú ẹ̀bẹ̀ sí Ọlọ́run àti sí àwọn àlìmú ńlá Ọlọ́run, àwọn àfa Ọlọ́run. Ẹ̀ ti máa gbọ́ nínú àwọn record mi tí mo máa ń ṣe tá a bá ń kọrin kérúbù ńgbà yẹn, a máa ní ìbà àwọn oníláwàní. Àwọn kan wà, oníláwàní ni wọ́n, tí wọ́n kì í ṣe oníláwàní àbòsí. So àwọn kan wà láwàní àbòsí, but àwọn oníláwàní àbòsí, àwọn ò bá wọn tò. Àwọn oníláwàní tọ́lọ́ ń mọ̀, tó yẹ pọ́lọ́n ló wé wọn níláwàní bíi ti Joshua ọmọ Núnì. So tí wọn ò kọ ìpìlẹ̀ àwọn bàbá sílẹ̀, a ti bẹ̀ wọ́n, a dẹ̀ gbàgbọ́ wípé ohun tó ti ń le koko láti ọjọ́ yìí wípé á bẹ̀rẹ̀ sí ní rọ̀, á bẹ̀rẹ̀ sí ní rọ̀. But bí a ṣe wá ń bá ọ̀rọ̀ yẹn lọ, kó tó di pé a join wọn ní court, àwọn information kan ń dọ̀dọ̀ wa, torí ibi tá a wà, some of the time inú igbó la máa ń wà. So a ń lè sábà rí network ní location bí tá a wà dáadáa, but ẹ̀kọ̀ọ̀kan tí network bá wá, tí n bá check phone mi, mo máa ń rí àwọn information kọ̀ọ̀kan. So information kan wá, ó tẹ̀ mí lọ́wọ́ lẹ́nu òru ìjẹta má nà mọ́ àárọ̀ yìí. So ọ̀rọ̀ brother mi Ta lọ́lọ́run ni à ń ṣe lọ́wọ́ nílọrin ní information yẹn tún dé pé kí ni ọ̀rọ̀ tí wọ́n máa fi ń ṣeré yìí, kì í máa ṣeré, in particular ní area Ìwérelé, pé tí a ò bá gbàgbé, I discover yìí pé Ìwérelé yẹn náà ni àwọn bàbá Májàsọ́lá ni wọ́n lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi ọdún 1 sọ́dún 2 sẹ́yìn, tí n bá ṣe mistake. So kó tó di pé àwọn ọmọ Yorùbá declare Yorùbá Nation gbà yẹn pé wàhálà yìí ti ń pọ̀ jù, pé báwo ni àwọn Fúlàní, báwo ni wọ́n ṣe lè fẹ́ máa jẹ tí wọn kọ́ tún máa jẹ ti Yorùbá, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So nísìnyí báyìí sìn, ọ̀rọ̀ yẹn ó ti ń jọra o, ó ti ń rí bákan. À ní parọ́ fún yín o, ó ń rí bákan, ó ń rí bákan. Reason tí mo fi sọ pé ó ń rí bákan òun ni pé a ti gbọ́ pé wọ́n ti gé ọwọ́ VGN kan, wọ́n gé ọwọ́ VGN kan ní ìlú Ìwéré Ilé yẹn rí, tí màá yẹn ń ké, tó ń sunkún bí obìnrin, tó ń sunkún bí ọmọdé, pé òun ò lọ́wọ́ mọ́ báyìí o, wọ́n ti gé ọwọ́ òun o, ń gbà wo, kó tó di pé àwọn ọmọ Yorùbá yarí ń gbà yẹn. Now, kó tó di pé tó bẹ̀rẹ̀ sí sọ pé ẹnìkan aláṣejù, ọ̀rọ̀ ló tún bòrò bọ̀ yìí o. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, à ń gbọ́ àwọn information kan wípé Òkè Ògùn mọ́ Ọ̀yọ́ side padà wá sí Ìwéré Ilé lọ sí Ìlaró, wípé àwọn amòòkùnṣèkà, oníṣẹ́ ibi, àwọn èèyàn dẹ̀ ń sọ wípé àwọn rí wọn dáadáa, pé Fúlàní wà ń bẹ̀. Ẹ gbọ́ dáadáa, gbogbo Yorùbá náà kọ́ ló jẹ́ saint, kì í dẹ̀ ṣe pé gbogbo Yorùbá náà ló jẹ́ áńgẹ́lì, kì í dẹ̀ ṣe pé gbogbo Yorùbá lèèyàn burúkú. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Ìgbò, Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn tá a pè ní Fúlàní tá ò bá ní tan ara wa jẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn mọ́là, àwọn Haúsá. Bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri. Àwọn kan á máa ṣe pé kí nǹkan dáa, àwọn kan á dẹ̀ máa ṣe pé kí nǹkan bàjẹ́ bọ̀. Gbogbo àwọn tó ń ṣe kí nǹkan bàjẹ́ yẹn, Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Kí ni nǹkan tí ó fà á tí mo ṣe fẹ́ mú gbólóhùn yẹn jáde ní àárọ̀ yìí? Ohun tó fà á tí mo ṣe fẹ́ mú gbólóhùn yẹn jáde ni wípé ẹ rí i pé ariwo awuyewuye kan jáde ńgbà kan wípé area Ìsẹ́yìn, pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ Àgbẹ̀kọ̀yà Peace, mo dẹ̀ jáde ńgbà yẹn, mo sọ̀rọ̀, a pariwo, àwọn ẹgbẹ́ dìde. A ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni ńgbà náà tá a fi lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tá a débẹ̀, Ọlọ́run gba ògo débi pé àwọn ará ìlú wọ́n dìde, wọ́n dẹ̀ jáde sí wa wípé àwọn náà ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, pé ká fọkàn balẹ̀, ká máa lọ. Òun ló fà á ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní gbọ́ ti ìwéré ilé, tá a wò wípé tá a bá tún gbègbèsè ń sìn, àwọn kan á tún bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn kan fẹ́ wá gba iṣẹ́ àwọn ṣe lákọ́kọ́ ṣe fi ń wò. Lèmi ṣe bẹ́ẹ̀sì lórí ọ̀rọ̀ alàgbà Tani Ọlọ́run Abdulazeez Adégbọlá tí à ń yanjú lọ́wọ́, but ó dàbẹ́ ni pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀dẹ̀ o, and ariwo ẹnìkan ò lè ṣe é. So téèyàn bá dẹ̀ sọ pé kò tí ì dọ́dọ̀ òun, kò tí ì dọ́dọ̀ òun, ó mọ̀ bóyá ó sì kanlẹ̀kùn lẹ́ǹkùlé ẹ̀ gangan, bí ọ̀rọ̀ tí Saheed Òṣùpá, ọba orin, tí wọ́n sọ ń jọ́ sí pé ẹ má ní kò kàn wá, ẹ má ní kò kàn wá, ó lè kan ẹni tó kàn wá. La fi ní wípé ká má fi ohun tí ò dáa ká má fi kànyàn kan, ó lè kan mọ́là kejì kó padà kan ni. So tá a bá gbọ́ pé ẹnìkan ń pariwo, ẹnìkan ń sọ̀rọ̀, ẹnìkan ń jìyà, ẹnìkan ń lálàṣí, ẹnìkan ń kérora, tí a ò dẹ̀ dìde fún, a ò mọ tẹni tó ń bọ̀. Ẹ rí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tó ṣẹlẹ̀ yìí, ó tiẹ̀ bani lọ́kàn jẹ́ gidi gan, because à ń gbọ́ wípé wọ́n pa olórí OPC nínú ìlú yẹn, wọ́n pa olórí OPC tí wọ́n bá ń bẹ̀ níwèrè ilé. Lẹ́yìn yẹn, wọ́n ní pé àwọn Àmọ̀tẹ́kùn kan tún lọ. Bàtà àwọn Àmọ̀tẹ́kùn débẹ̀, wọn ò tí ì bọ́lẹ̀ lórí ọ̀kadà, wọn ò tí ì bọ́lẹ̀ nínú mọ́tò tí ariwo ti ta, tí ìbọn ti bẹ̀rẹ̀ sí ní dún lára wọn. Ká tó fà á lọ, ká tó fà á bọ̀, olórí Àmọ̀tẹ́kùn kan náà tún bá lọ o. Àwọn kan tiẹ̀ ní sàmọ̀tẹ́kùn ní àbágbẹ́kọ̀yà. Mo ní a sì ń gbọ́ ní àìtí ìdébẹ̀, a máa mójú débẹ̀ láìpẹ́ tí gbogbo yín á rí bó ṣe ń lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó ní project tá à ń ṣe lọ́wọ́ nílọrin, àwọn kan lè má ṣe kan parí ká tún ti fò lọ síbòmíì. Òun ló fà á ta fi ní pé kábélé débì kan náà. Báwọn kan ṣe pariwo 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 ńgbà yẹn náà nìyẹn, kí Yorùbá gbà wá o, Àmọ̀tẹ́kùn, Àgbẹ̀kọ̀yà, VGN, vigilante, ẹgbà wá. Ńgbà táwọn máa fa lọ́tọ́ máa fa bọ̀, tá a ya dénú ìlú, ààfin ọba láti ẹ̀ kọ́kọ́ lọ. Ẹ̀yin náà gbogbo yín lẹ rí nǹkan tí wọ́n ṣe tọ́dẹ̀ sọ sí wa, but a dúpẹ́ pé Ọlọ́run padà dá wa láre níwájú àwọn tó fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́. Now eléyìí ló tún délẹ̀ yìí, but ohun tó wá jẹ́ kí ó ṣe díẹ̀ ni pé mo wá gbọ́ rédíò station kan láàárọ̀ yìí tó ń jẹ́ kó máa yé wa wípé eléyìí ò kì í ṣeré mọ́ o, pé àwọn olórí ọdẹ, meaning OPC àti Àmọ̀tẹ́kùn, àwọn tó jẹ́ ọ̀gá níbẹ̀, pé wọ́n ti bá lọ o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, nínú òfin àwọn jagunjagun, kódà tó lóyìnbó táyé ń pè ní sójà, ohun tó bá ti mú kó pa sójà kan, ó ti mọ̀ wípé ó ti wájà nìyẹn, ó ti gbé gbàmàlà ẹ kọjá ilé onísàárà nìyẹn. Now à ń gbọ́ nísìnyí báyìí wípé bàbá Májàsọ́lá ti fi ohùn sóde wípé àwọn tún ti fún wọn ní ọ̀sẹ̀ kan, meaning ọjọ́ 7, bó ṣe ṣe nígbà tí gàngán tó dariwo tí ayé bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní aláṣejù, pé àwọn tún ti fún wọn ní ọ̀sẹ̀ kan báyìí o, pé ẹ̀yin tí ẹ ṣàfẹ́ máa fara níwá nílẹ̀ Yorùbá ní tí yín máa bàjẹ́ níṣẹ́, pé tí ẹ ò bá ti wábi gbà, àwọn á kàn sí yín láàrin ọ̀sẹ̀ kan. Bó tilẹ̀ jẹ́ wípé bàbá yìí ṣiṣẹ́ takuntakun débì kan, àwọn kan rò pé àwọn mú sọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ló fi pamọ́. Ọlọ́run dẹ̀ tún ti gbé jáde nìyẹn.
Ohun tí mo wá fẹ́ mú jáde ni wípé ibi tọ́rọ̀ dé yìí, bàbá yẹn ti ó tún ti fo nǹkan léde báyìí wípé kí ni o, tí ẹ ò bá ti wá nǹkan kan ṣe láàárín ọjọ́ 7, ẹ̀ tún gbúrò ọwọ́ òun. Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ máa ń fà á? Níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ yìí kan gbogbo ènìyàn, ó kan gbogbo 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 Yorùbá, ó kan gbogbo lọ́balọ́ba. Mo dẹ̀ wá like message tí wọ́n gbé wá gan lọ́tẹ̀ yìí. Wọ́n fi message yẹn, wọ́n direct ẹ̀ sí governor wa, Governor Ṣèyí Mákindé. Wọ́n direct message yẹn, wọ́n direct ẹ̀ sí governor wa, Governor Dàpọ̀. So Governor Dàpọ̀ dẹ̀ ní àwọn ló di Ògùn State mú, bàbá Ṣèyí Mákindé àwọn ló di Ọ̀yọ́ mú. Ṣe rí i pé wọ́n ní point? Kò wá ń ṣe Governor Ṣèyí Mákindé àti Governor Dàpọ̀ nìkan, wọ́n direct ẹ̀ sí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, wọ́n direct ẹ̀ sí gbogbo ẹni tó sọ pé òun akíkanjú ilẹ̀ Yorùbá, wípé àwọn ń fẹ́ rí àpẹẹrẹ wípé ìlú yẹn o, àlàáfíà wọbẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú nílẹ̀ Yorùbá. Àwọn nìkan dẹ̀kọ́ ni wọ́n ń sọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó bìkítà fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ yìí báyìí wípé kí ni o, à ń fẹ́ àlàáfíà káàkiri ilẹ̀. Ìbéèrè tèmi wá ní kí n tó tún máa tẹ̀síwájú láàárọ̀ yìí ni wípé kí ni ẹ̀yin tí ẹ tún jẹ́ akíkanjú ọkùnrin nílẹ̀ Yorùbá, kí ni ẹ̀ ń wò? Ẹ̀yin tí ẹ jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ jẹ́ ọkùnrin mẹ́ta nílẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ tún fi dákẹ́ tó fi di wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń sinmi ní Germany, bàbá tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lábẹ́ wàhálà kan ẹ ló jẹ́ pé ohun wọn la tún kọ́kọ́ gbọ́ lókè? This is a big challenge. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. It's a big challenge to everybody tó bá mọ nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ struggle ilẹ̀ Yorùbá yìí, wípé kí ni o, inú ọmọ ò lè dùn kẹwàá gbolé bàbá ẹ̀, kẹwàá gbègbè ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa ṣiṣẹ́ ibi. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ ibi yìí tẹ́, torí pé tí ò bá sí olè nílé, olè ìta kì í wá jà o. Tí ò bá sí olè ilé, olè ìta kì í wá jà. Òótọ́ ọ̀rọ̀ òdẹ̀ ní ká má sọ ohun. So ẹ̀yin tí ẹ wà nílé, kí ló ń ṣẹlẹ̀? À ń fẹ́ gbóhùn yín, ẹ sọ̀rọ̀ sókè ká mọ nǹkan tá a máa sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ mi ò ju yín lọ láàárọ̀ yìí o. Àlàáfíà la fẹ́ kó jọba nínú ẹ̀sìn, àlàáfíà la fẹ́ kó jọba nínú ìlú, àlàáfíà la fẹ́ kó jọba ní gbogbo agbègbè àti gbogbo ìgbèríko. Òun náà ló fà á tá a fi délùú Ìlọrin, tá a fi pé gbogbo àwọn tá a rò pa lè ké sí wípé a fẹ́ kí àlàáfíà jọba, a ò fẹ́ ogun ẹ̀sìn. Torí ohun tó ṣẹlẹ̀ ní Ìlọrin nípa brọ́dà wa ta lọ́lọ́run yẹn, àwọn kan fẹ́ fi sọ́ di ogun ẹ̀sìn ni. Òun ló ń jẹ́ kí irú àwọn alàgbà atamátì, òun ló jẹ́ kó sáré dìde ẹ, tó jẹ́ káwọn àfáà wa, àfáà Múrí Bàrígà, àfáà wa Lágbàjì, àfáà wa Òkútagídí, àfáà wa Àríbidésí, àfáà wa Sàkámà, àfáà wa Àlìfúlání, òun ló jẹ́ kí gbogbo wọn dìde pé àwọn ò fẹ́ ìjà ẹ̀sìn ń tà wọn. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti bá wa dá sí, àwọn àgbààgbà ti dá sí. But níbi tọ́rọ̀ wa tún dé yìí, a tún gbọ́ tìlú míì báyìí. Ìgbà wo la fẹ́ sinmi? Kí nìkan tí ẹ̀yin àgbààgbà ń ṣe láti jẹ́ kí sinmi wà? Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Torí pé tó bá tún di pé ọjọ́ 7 pé ń sìn, toríṣiríṣi movement bá tún bẹ̀rẹ̀, àwọn kan á tún máa sọ pé wọ́n fẹ́ dà lóru, àwọn kan á tún máa sọ pé ẹnìkan ń ṣàṣejù, ẹnìkan kọjá yìí. Òun ló ń ṣẹlẹ̀ yìí ó. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Bágbẹ́kọ̀yà náà dìde ń sìn, wọ́n lè sọ pé Àgbẹ̀kọ̀yà wọn ò pè wọ́n sí nǹkan tí wọ́n lọ ṣe. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, à ń fẹ́ kí ẹ dá sí i, torí pé tẹni tó dé la rí o, a ò mọ tẹni tó ń bọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Mi ò mọ̀ bóyá ẹni nǹkan tí aha. So màá tún máa padà bá wa sọ̀rọ̀. A ní láti change location. Ẹ ṣé.